A kí wa káàbọ̀ sínú ètò Orísun ojoojúmọ́. Òní jẹ́ ọjọ́ kìíní nínú oṣù kẹfà tí í ṣe ọjọ́ Àbámẹ́ta. Bí a ṣe ń fi ara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Olúwa Ọlọ́run alágbára gíga jùlọ, a gbé ọ ga fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí wa láti rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹfà. Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bí a ó ṣe máa lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run ìmọ́lẹ̀, tan ìmọ́lẹ̀ rẹ sí ayé wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Ibi kíkà wa la mú láti inú ìwé Jẹ́nẹ́sísì orí 1, bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 5.
Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé sì wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí ìmọ́lẹ̀ náà, ó pè é ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ọlọ́run sì pè ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru, àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní. Ẹ̀yin ará nínú Olúwa, àkòrí wa fún òwúrọ̀ yìí la pè ní jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Nígbà dídá ayé, Bíbélì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ayé wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú. Ọlọ́run sì wí pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Genesis orí 1 ẹsẹ̀ 2 àti 3. Ọlọ́run mú kí ìmọ́lẹ̀ wà láti lé òkùnkùn lọ, kí ó sì ṣàfihàn ẹwà ìṣẹ̀dá rẹ̀. Ìmọ́lẹ̀ ní ìdàkejì òkùnkùn. Gbogbo ènìyàn ló sì mọ̀ pé òkùnkùn ní ìbáṣepọ̀ pẹ̀lú ìpòrúru, ibi àti ikú. Dídé ìmọ́lẹ̀ ó máa ń jẹ́ kí òkùnkùn sọ agbára àti ipá rẹ̀ nù, ó sì ń kéde ẹwà gbogbo ìṣúra tí a pamọ́. Ó dùn mọ́ni láti fiyè sí pé nígbà tí òkùnkùn jẹ́ àbùdá àdáni pàtàkì ayé tí ó ṣófo, Ọlọ́run pàṣẹ kí ìmọ́lẹ̀ kí ó wà. Olùfẹ́, ó ṣeé ṣe pé òkùnkùn ti bo ayé rẹ tàbí okòwò tàbí ìdílé rẹ. Ó ṣeé ṣe pé ṣáájú àkókò yìí ó tilẹ̀ máa gbé ní ipò ìpòrúru ọkàn àti lábẹ́ ipa Sátánì. Kí ló ń tí wọ́n sọ fún wa ní òwúrọ̀ yìí? Ohun gbogbo tó lòdì sí tàbí tó yàtọ̀ sí ìṣerere tàbí àlàáfíà, òun là ń pè ní òkùnkùn. A fi ṣe àfiwé òkùnkùn. Ohun gbogbo wọ̀nyí ni Ọlọ́run rí wípé kò dára tó, lọ́lọ́run ṣe pàṣẹ ìmọ́lẹ̀ sínú ayé. Tí o bá ti gba Jésù Kristi bí Olúwa àti Olùgbàlà rẹ, a ti fún ọ ní àṣẹ lórí ejò àti àkékè àti lórí gbogbo agbára òkùnkùn. Kò sì sí ohun tí yóò pa ọ́ lára bó ti wù kí ó rí. Ìdánilójú nìyí fún àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Kristi tí a gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Òkùnkùn bo ilé ayé ní tòótọ́, ṣùgbọ́n nípa gbígba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa, a fún wa ní oore ọ̀fẹ́ láti wọnú ìmọ́lẹ̀ lọ. A fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ àgàbà lórí ohun gbogbo tá à ń pè ní òkùnkùn. Ìpèníjà tó wù kó dé ní ọgán tá a bá ti pe Jésù, ìmọ́lẹ̀ á dé. Àlùfáà, kí ni ohun tá à ń pè ní ìmọ́lẹ̀ nínú ayé?
Yes. Tí a bá wò ó gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀ látètè kọ́ ṣe, ohun tí Ọlọ́run kọ́kọ́ sọ ni pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. A ó rí i pé òkùnkùn kò ráàyè mọ́ nígbà tí ìmọ́lẹ̀ wà. A ó sì rí i pé níbi tí ìmọ́lẹ̀ bá ti wà, òkùnkùn á ṣe kí ni? Á pòórá. Bẹ́ẹ̀ náà sì ni nínú ayé ẹ̀dá, tí a bá wo ohun tí a ń pè ní ìmọ́lẹ̀ yìí, ó ní pé nígbà tí ènìyàn bá ń la àwọn ìṣòro kan kọjá, ó lè jẹ́ pé nípasẹ̀ ẹ̀mí òkùnkùn ni. Ṣùgbọ́n bí irú ẹni bẹ́ẹ̀ bá ti pe Jésù Kristi, Jésù Kristi ìmọ́lẹ̀ ni. Nígbà tí a bá ti pè é gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, á tan ìmọ́lẹ̀ sí òkùnkùn yẹn, á mú kí ìṣòro yẹn kó ṣe kí ni? Kó pòórá. Iṣẹ́ tí ìmọ́lẹ̀ tó ń ṣe nínú ayé ẹ̀dá nìyẹn.
Ẹ ṣé. Nínú ìyìnrere Jésù tá a tọwọ́ Jòhánù kọ sílẹ̀ orí 1 ẹsẹ̀ 9, ó jẹ́ kó yé wa pé ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wà sí ayé. Ìmọ́lẹ̀ ń bẹ fún olúkúlùkù ènìyàn tí ó ń wà nínú òkùnkùn. Ẹnikẹ́ni nínú wa, nínú ayé tá a wà yìí, ìpòrúurú lè wà, ìpèníjà lè wà, ìjákulẹ̀ lè wà, òkùnkùn la ka gbogbo nǹkan wọ̀nyí sí. Tí ẹnikẹ́ni bá fẹ́ bọ́, Ó nílò Jésù Kristi.
Bẹ́ẹ̀ni.
Ó nílò ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jésù sì ni ìmọ́lẹ̀ náà. Ǹjẹ́ o ṣe tán lówùúrọ̀ yìí, ará? Bó ṣe ń jáde lọ, kó má bàa rìn nínú òkùnkùn, kó pe Jésù sínú ayé rẹ, kó lè tan ìmọ́lẹ̀ sí ọ̀nà rẹ, kí ayé rẹ kó lè dára sí i. Tẹríba kí o jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìmọ́lẹ̀ fún wa, bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, ohun gbogbo tó dàbí òkùnkùn ní ọ̀nà wa, Bàbá, ẹ wá tan ìmọ́lẹ̀ sí i.
Àmín.
Olúwa, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó wá sínú ayé wa.
Àmín.
Kó dàbí ẹni wípé òkùnkùn ò tiẹ̀ sí mọ́, torí pé ẹ̀yin ni ìmọ́lẹ̀. Lórúkọ Jésù, ẹ jẹ́ ìmọ́lẹ̀ nínú ayé wa.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Mo gbà á ládùúrà fún yín ní oṣù yìí, oṣù kẹfà ọdún yìí, Ọlọ́run á tan ìmọ́lẹ̀ sókùnkùn ayé rẹ̀.
Àmín.
O ò ní rìn nínú òkùnkùn.
Àmín.
Ohun gbogbo tí ayé fẹ́ fi dí ọ lọ́nà, lórúkọ Jésù, mo pàṣẹ kí ìmọ́lẹ̀ kó tàn síbẹ̀.
Àmín Jésù.
Ìpèníjà ayé rẹ kó já sí ayọ̀.
Àmín Jésù.
Kí ògo Olúwa kó farahàn.
Àmín.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.